Oyedokun M.O. is my name. I'm a teacher at the Community High School, Ahoro Esele.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام على عين رحمة ربانية محمد بن عبد الله وعلى آله وصحبه صلاة تعرفنا بها يوم. أشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. ومكروا ومكر الله والله خير الماكرين. ومكروا ومكر الله والله خير الماكرين. ومكروا ومكر الله والله خير الماكرين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. Adúpẹ́ fún Ọlọ́run Ọba, àfihàn fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọpẹ́ wa, Ọlọ́run mọ́jọ kan. Ìyìn wa náà tá a ṣe, Ọlọ́run sábà wa ṣe ní àtẹ́wọ́gbà. À ń fi dédé àsìkò yìí, à ń fi ń bẹ Ọlọ́run Ọba fún gbogbo àwọn tí Ọlọ́run Ọba ní kí wọ́n wà ní àhámọ́ àwọn ajínigbé, kí Ọlọ́run wọlá bí ṣe ń jẹ́ òun, kó mọ́ sábà wa tú wọn lẹ̀ ní rọrùn, ọlá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ó ń jẹ́ nǹkan ìbànújẹ́ ọkàn fún wa gidigidi gan láti pé bí ọ̀rọ̀ àwọn ajínigbé yìí, ibi tó ń bá lọ ní ìlú Ògbómọ̀ṣọ́ àti ní ilẹ̀ Yorùbá. Àwọn tí Ọlọ́run fún lágbára láti lè mọ sọ wọn bá tí wọ́n lè sọ, wọ́n ń sọ. Àwọn tí wọ́n ń pariwo lórí nǹkan tó wà nílẹ̀ yìí, wọ́n ń pariwo. Ṣùgbọ́n ìbéèrè wa níbí ni pé ṣé nígbà wọ́n ti ń sọ àtìgbà tán ti ń pariwo, ṣé wọn ò fojú wípé báwọn tí wọ́n ti ṣe jẹ́, ṣé wọn ò mọ fi wò ó? Ojú bẹ́ẹ̀ náà tá a fi wò ó náà ló bí ọ̀rọ̀ yìí débi tó bí dé yìí. Tó jẹ́ pé gbogbo ẹni tẹ́ bá ní kẹ́ pè ní ìsìn láti pè kalẹ̀, òun náà yóò rí tẹnu rẹ̀ sọ lórí bí ọ̀rọ̀ yìí ti ṣe ń wọ́ bọ̀ tipẹ́tipẹ́. Tẹ́ sì gbìyànjú láti pé kí Ọlọ́run Ọba kó má jẹ́ kí ó di nǹkan ní ńlá. Bí eré bí àwàdà, ó ti wá di nǹkan tó jẹ́ pé àwa gangan fúnra ara wa, ó fẹ́ dàbí ẹni pé apá tiwa gan kò fẹ́ ká nǹkan tí ó wà nílẹ̀ yìí mọ́. Àwa ń bẹ Ọlọ́run Ọba wípé kí Ọlọ́run Ọba kó tìkálára fúnra ara rẹ̀, kó gbé ìrànlọ́wọ́ rẹ̀ dìde lórí ọ̀rọ̀ yìí láti pé kí ti gbogbo àwọn tí wọ́n gbé, kí wọ́n má gbé síbẹ̀. Nínú àwọn àpẹẹrẹ tí Ọlọ́run ní kí ó hàn sí ayé ní pàtàkì jùlọ ní ìsìn ni pé ó fi hàn gedegbe pé àwọn tán gbé àwọn tí wọ́n kó yìí, ó fi ń hàn wípé ó dàbí ẹni pé ó fẹ́ ní ọwọ́ kan òṣèlú nínú. Àwa ń bẹ gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ olóṣèlú lókè, láàárín àti nísàlẹ̀, gbogbo ohun tó bá wà láàárín ara yín tó fi mọ́ di pé a ó fi agídí fi ṣe titẹni tẹ́ ń bá kiri, ẹ dákun torí Ọlọ́run, ẹ má jẹ́ ká fi ẹ̀mí àwọn ẹni ẹlẹ́ni, ẹ má jẹ́ ká máa fi tàfàlà. Gẹ́gẹ́ bí àwa náà ti ṣe ń gbọ́, ayé ọgbọ́n ni, ṣùgbọ́n fẹ́ jọra wọn, tí kò bá jọra wọn, gbogbo àwọn tí wọ́n ń gbé máìkì sí lẹ́nu pé kán máa sọ̀rọ̀, tán gbé fídíò síwájú wọn pé kán máa sọ̀rọ̀, nǹkan tí wọ́n ń tẹnu mọ́ ni wípé bàbá wa Tinubu and federal government, ẹ dákun, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ náà ni wọ́n ń pariwo bàbá wa Ṣèyí Mákindé, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí. A jẹ́ pé àwọn tí wọ́n ń kí ọ̀rọ̀ bọ̀ wọ́n lẹ́nu láti pé kí wọ́n máa sọ, wọ́n mọ nǹkan tí wọ́n ń sọ, wọ́n sì mọ nǹkan tí wọ́n ń ṣe. Àwa ń bẹ̀ wá, à ń rọ̀ wá. Oríṣiríṣi pípè ló ti wọlé sí ọ̀dọ̀ mi, oríṣiríṣi ìmọ̀ràn ló ti wáyé síbí yìí, ṣùgbọ́n mo kàn yà bàrà ní láti lọ síbi àwọn tí wọ́n jí gbé yìí, torí pé kò sọ́gbọ́n tá a lè dá tó fi lè tètè tán lára bá ṣe wà yìí fún gbogbo ẹni tó bá lọ́gbọ́n lórí, tó bá ní làákàyè.
Tó bá sì jẹ́ pé ó bá ní aṣọ níta tó sá, eré tí ó mọ̀ sá ni pé kí òjò kó má pa. Iyì rẹ̀ náà ni pé kí olúwa rẹ̀ náà kó dá sílé. Torí tólúwa rẹ̀ bá dá sílé, yóò bá ríyàn bá ká. Ibi tí ọ̀rọ̀ yìí bá fẹ́ yanjú sí, a rọ̀ wá pé ká tètè jẹ́ kó yanjú ni. Inú òjò la wà, oríṣiríṣi àwọn kòkòrò, oríṣiríṣi àwọn nǹkan ní ó máa jáde láti inú ilẹ̀ẹ́lẹ̀, tí ó sì máa jáde sáwọn tí wọ́n wà yìí, nígbà tí kì í ṣe pé bóyá hall kan náà lọ kọ́ kalẹ̀ fún wọn tán fi wọ́n sí, bí ìgbà tí èèyàn bá lọ sí camp, inú kókó náà ni. Kí ni wọ́n wá ń jẹ? Ọlọ́run Ọba nìkan ló yé. Àwa ń bẹ̀ yín lẹ́yìn tẹ́ jí wọn gbé tọ́, a ò lè sọ pé a ò lè fọlọ́run Ọba bẹ̀ yín, Ọlọ́run náà lá padà fi bẹ̀ yín. Torí èròǹgbà ti tiwa lọ́kàn tiwa ni pé ó fẹ́ dàbí ẹni pé tó bá ṣe pé Ọlọ́run bá wà lára yín ni, ẹ ò ní ṣerú àwọn iṣẹ́ tẹ̀ ń ṣe yìí. Ẹ mọ́ wọ̀rọ̀ ẹnu mi o, ẹ mọ́ torí rẹ̀ kẹ́ tó fi ṣèbínú, torí ẹ rí wa ju báwa ṣe rí yín lọ. Tí ẹ ò bá rí wa ju báwa ṣe rí yín lọ, ẹ ò lè mọ ṣe àtẹ̀ránṣẹ́ sí gbogbo àgbáyé káwọn ayé ó sì sọ pé wọn ò mú báyà àtẹ̀ránṣẹ́ bó ṣe dé ọwọ́ àwọn. Nọ́mbà àwọn tá a lẹ tẹ àtẹ̀ránṣẹ́ sí, báwo náà ṣe jẹ́ sí yín, àtẹ́wọ́gbà wo náà ṣe pẹ̀lú yín tọ́rọ̀ yín fi wọ̀ tó jẹ́ pé ẹ fi ń ṣe àtẹ̀ránṣẹ́ sọ́dọ̀ wọn. Àwa ò ṣetán láti pé ká mọ tú gbogbo eléyìí ju pé bíbẹ̀ là ń bẹ̀ yín, kẹ́ ẹ dákun. Kò sí nǹkan mìíràn tá a tún lè fi bẹ̀ yín náà jọ Ọlọ́run lọ. Ọlọ́run náà la tún fẹ́ fi bẹ̀ yín bí kẹ́ ẹ dákun, kẹ́ jẹ́ kí àwọn tí ó wà ní àhámọ́ yín, ẹ dákun, ẹ tú wọn lẹ̀. Gbogbo nǹkan yóò tẹ́ bá fẹ́ ṣe pẹ̀lú ìjọba, jọ kóra yín wájú, kẹ́ jọ jókòó, kẹ́ jọ sọ. Tọ́ ọ̀rọ̀ ló délẹ̀ yìí. Àwọn náà ń sọ̀rọ̀ negotiation ní ìsìn, torí governor náà ti sọ̀rọ̀ jáde wípé gbogbo bá ṣe fẹ́ jẹ́, ìtàn bá ń fẹ́ káwọn jọ sọ, àwọn jọ sọ. Ẹ̀rí pọ́rọ̀ wá fẹ́ já náà pẹ̀lẹ́rú Ọlọ́run bá kan tá a lọ sáré wá ń jọ sí, yóò jẹ́ pé negotiator lòun láàrin àwọn tó máa ń hurú wà báyìí. Iṣẹ́ kí ló wá ṣe lógbò, iṣẹ́ kí ló wá ṣe ní ilẹ̀ Yorùbá tó fi wá jẹ́ nǹkan bí àtẹ́wọ́gbà? Ó fẹ́ dàbí àìmọ̀rọ̀ wí, ó fẹ́ dàbí àṣìsọ. Ẹ dákun, ẹ ṣàánú wa. Bí ó bá jọmọ́ pé bá tún padà tún bá wa pè ní ẹ̀yin àáfàá tẹ lórí gbé wá, tẹ́ bá tún wá bá tún bá pè ní, kó dákun, kó wá bá báwọn ẹbí rẹ̀ sọ̀rọ̀, kán tó àwọn èèyàn wálẹ̀, torí ibi tóun láyà dé, tí ń bá ń lọ ti kámẹ́rà ti kámẹ́rà ni, yóò sì jókòó sí wọn láàrin, wọ́n jọ sọ̀rọ̀. Gbogbo tán bá ń fẹ́, yóò tún mọ sọ fún ìjọba pé tán fẹ́ nìyí. Tọ́ Ọlọ́run ọba o, àwa gbà wípé kò ságbára kan, kò sóògùn kan lẹ́yìn ìwọ Ọlọ́run Ọba. Mo rántí wípé ọ̀kan nínú àwọn èèyàn mi tá a jọ ń ṣiṣẹ́ podcast yìí, ó ṣe ó interview ẹnìkan. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ̀rọ̀ bá wọn, wọ́n sáré kọ lẹ́tà sí i, wọ́n ní kó lọ mọ́ ọkọ̀ apology tàbí káwọn gbé lọ sí court. Mo fi Ọlọ́run Ọba tí mò ń sìn, mo fi búra fún yín, mo fi jọ́ tí wọ́n bò mí mọ́lẹ̀, mo fi ṣẹlẹ́rìí wípé èmi sọ fún arákùnrin yẹn níjọ́ náà pé àwọn tó sọ̀rọ̀ bá, ilẹ̀ Haúsá ni wọ́n wà, ìwọ tó sọ̀rọ̀, Èkó ló ti sọ̀rọ̀. Nítòótọ́ là ń sáré káwọn fídíò àkọ́mọ́ go viral. Tó bá yẹ pé lórí òdodo la bá wà tá a máa ń ṣe, kò sí nǹkan tí a máa forí pamọ́ fún. Àti lè lọ sí ọ̀hún, nǹkan tó jìnnà ni. Ní tí wàá ṣe ni pé ṣe fídíò, ṣe lẹ́tà, send it on air, kó bẹ̀bẹ̀, kó pé ká má bínú. Kò sọ jù báyẹn náà lọ, kò ṣe jù bẹ́ẹ̀ náà lọ. Àwọn gbọ́rọ̀ ẹjọ́ pé wọ́n fẹ́ pèsè kóòtù àbí nǹkan kan.
Torí àwa náà dá ọgbọ́n díẹ̀ lẹ́yìn ìgbà tó fún nímọ̀ràn, tá a ṣèwádìí ọ̀rọ̀ pẹ̀lú àwọn kan tá a béèrè, a dá lọ́gbọ́n díẹ̀ pé a fẹ́ wo ẹni tí ó jáde láti gbé lọ sí kóòtù wípé ó bà wọ́n ní orúkọ jẹ́. So wọ́n wà lè mọ mú fídíò ìgbà táwọn náà lọ sínú igbó tẹ́ fi lọ rí negotiate, wọ́n lè lọ rí mọ́ mú wa bọ̀. Nínú ìgbàgbọ́ wa òun ní pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tẹ́rí tó wà ní online, tó máa lu fọ́tò onímọ̀ fọ́tò, tó máa lu orúkọ olórúkọ, àwọn oníṣẹ́ láabi yẹn, àwọn náà ṣe kíní ẹ̀ lásìkò ìgbà náà. A tún wá padà tún wá rò pé tí wọ́n bá fà á ní àmì gúngùn fún wọn, yóò sá níbi tó gbé ti fẹ́ pẹjọ́, wọ́n sì ráwọn tó bá fẹ́ wá sí kóòtù. Àsádùpẹ́ fọlọ́run wípé Ọlọ́run bá wọn yanjú rẹ̀ lásìkò ìgbà náà. Àwọn afẹ́lẹ́ náà fi bẹ̀ wọ́n, tó bá ní wọn ò rí nǹkan tá à ń ṣe àbí wọn ò gbọ́ nǹkan táwọn èèyàn ń sọ kálẹ̀ káàkiri, à ń purọ́ tanra wá jẹ ni. Gbogbo àwọn tó ń pè wọ́n wá láti ilẹ̀ Haúsá tán ní kan wà náà, iná wọn ti mọ gbé wọn lórí fóònù ní lọ́ba níkà mọ́ tuntun sọ̀rọ̀ báyìí, kíní kan mọ̀ tuntun ṣe kíní báyìí, lágbájá náà mọ̀ tún wí tiẹ̀, tàmọ̀dù náà mọ̀ tún wí tiẹ̀. Gbogbo wọn náà wọn torúkọ wọn tó mọ̀ fún wọn. Àwọn pé kẹ́ mọ́ torúkọ wa lọ rèé fún wọn. Ẹbẹ́ nìkan ni wọ́n payún àbí láìṣẹ̀ láìrò, ẹ̀wá rúkọ wa lọ lásán, bọ́lọ̀bọ̀ ò ní ṣèdájọ́. Bẹ́ẹ̀ mi irú àwa yìí náà bá bọ́ sórí pa wà lórí òdodo, yóò mọ̀ wà lákọọ́lẹ̀ wípé torí dáadáa tá a sọ, àbódò tá a sọ, ìlú dà yín láàmú lójú orí bẹ́ẹ̀. Àmọ́ inú táwa bẹ Ọlọ́run bá sí ni pé ẹ̀mí wa kó mọ́ tọwọ́ ẹnì kankan, kó mọ́ fi bọ́. Báwa náà ṣe gbàdúrà kí ẹ̀mí ẹnì kankan kí ó tọwọ́ wa bọ́. Pẹ̀lú ògo Ọlọ́run, nínú àwọn àtẹ̀ránṣẹ́ táwọn èèyàn tẹ̀ránṣẹ́ sí mi àtàwọn míì táwa náà rí online lẹ́yìn fídíò eléyìí, a ó kó ogun rẹ̀ jọ, a ó kà fáyé nínú àwọn àtẹ̀ránṣẹ́, nínú àwọn ìmọ̀ràn oníyebíye tó pọ̀lọpọ̀ fún wa lórí tá a lè ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí àti torí ọjọ́ iwájú láti pé kírú nǹkan báyìí kó wọ́n bá ṣẹlẹ̀ mọ́. Eléyìí ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà, a ó padà rí ọgbọ́n kọ́ látàrí rẹ̀. Ibi tí mo wá ń lọ, bọ́rọ̀ yẹn ti ká mi lára tó ló jẹ́ kó gbà mí lásìkò níwọ̀nba, torí pé mo fẹ́ ṣe introduction kìíní kan sí yín. Mo sọ ọ̀rọ̀ nípa Francis Olúṣọlá Àlàó wípé kò kí ń sọba. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, mo ní kì í sọmọ inú ilé. Ara àwọn kan tó bọ́ sínú comment section tí wọ́n ní irọ́ ni mò ń pa, wótòwótò mò ń ṣe, bí ó ṣe máa fò sí tí wọ́n máa fò sọ́hun nìyẹn. Ṣùgbọ́n kíní kan tó dá mi lójú ni wípé gbogbo ọ̀rọ̀ tí wọ́n bá fẹ́ sọ tí ó bá ti lẹ́rìí nínú, wọ́n mọ̀ sá fún, torí máa jẹ́ ojú tì fún mi láti pé kán pé kán bá mi níbi ọ̀rọ̀ tí kò bá rí bẹ́ẹ̀. Mo á fẹ́ ṣe àlàyé fún yín báyìí wípé Ọlọ́run bá mi ṣe àrí àjọsọ pẹ̀lú ẹni tó yẹ kó wà lórí ipò yẹn gangan, tí ń ṣe Alhaji Suleiman, Prince Suleiman. A ti sọ àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀, ṣùgbọ́n nínú wípé bàbá kan jáde sí orí agbágbé tọ́jọ́ sọ̀rọ̀ pẹ̀lú iléeṣẹ́ tẹlifíṣàn kan níbi tó gbé ti ń pìtàn inú ilé, tó gbé ti ń kín Francis lẹ́yìn. Bàbá yẹn wá jẹ́ bí gẹ́gẹ́ bàbá baálé ni wọ́n tó wọn nítò bàbá baálé. Àwa dúpẹ́ fọlọ́run wípé bàbá yìí wọ́n ti padà sọ ọ̀rọ̀ lórí wípé nínú àìmọ̀ kankan ni, nínú àìláwọn èèyàn nítòsí ara wọn làwọn fi ṣe. Kódà wọ́n tún bọ̀ tún sọ ìtàn nípa bí àwọn tó síwájú náà ti ṣe ṣe àwọn àṣìṣe. Là ń fi ń bẹ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́yìn odi, ẹ má fi lélẹ̀, ẹ má jẹ́ kẹ́yìn yín kó fẹ́ ara rú nǹkan tí mo bí lẹ́nu yìí. Tẹ́ bá fáwọn èèyàn díẹ̀ kalẹ̀ sílé, Prince Suleiman wọ́n ṣe wà yìí, wọ́n dára wọn nìkan rí.
Àwọn tó tún wá tún súnmọ́ wọn, wọ́n fara pamọ́ ni, kì í ṣe gbogbo èèyàn ló lè jáde. Ah, lọ́ba ní kàti rówó àbí ojú kọ́ mọ́ sọ tí ń sọ. Èmi nu Ọlọ́run fẹ́ pé torí owó ni mo fi ṣe, àbí pé tó gbọ́n fẹ́ gbowó kan lọ́dọ̀ wọn, àbí wọ́n sanwó kan fún mi láti ṣe nǹkan tí mo fẹ́ ṣe. Rárá, àlàáfíà ìlú àti ẹ̀tọ́ ẹni ẹlẹ́ni la wà fún. Ìyẹn ò sínú wípé bóyá tá a bá rí nǹkan tí ó kún wa lọ́wọ́ lórí ìrìn àjò wa bí ká mọ́ gbà rí pé kí ni a ò tún tán, a ò sì lágbára. Wọn bá tá a ní òun náà là ń lò, ṣùgbọ́n kì í ṣe pé wọ́n sanwó fún mi lọ rí ṣiṣẹ́ yìí kọ́. Gẹ́gẹ́ bí mi ò ṣe gbó ní lọ́wọ́ ilé Ayélára, tí mi ò sì gbà láàfin Ògbómọ̀ṣọ́, tí mi ò sì gbà lọ́dọ̀ ẹnì kankan ní pé lọ rí mọ́ ṣe nǹkan báyìí. Nǹkan tá a kàn mọ̀ ní pé n tó bá fẹ́ fa ìfàsẹ́yìn sílùú, a gbọ́dọ̀ kọ́. Àwa náà jáde díẹ̀ bá tẹ̀ lọ ìlú òyìnbó, ara àwọn ìlú kéréje kéréje tó súnmọ́ wa, a rí bí ìdàgbàsókè bó ṣe bá wọn. Kí ló fa tògbómọ̀ṣọ́ tá a fi wà lẹ́yìn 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 báyìí? Lábẹ́ ọ̀rọ̀ yìí, mo wá rí ìwé kan tí àwọn ọmọ ìyá wa tí wọ́n wà ní ẹ̀yìn odi nílùú òyìnbó tí wọ́n kọ nípa àwọn tán jí gbé. Àwọn ọmọ gbọ́ gbogbo ẹ̀ nínú àkójọ àwọn ìwé àtàwọn kan tó bá fẹ́ ṣe, àti bí ìwé wọn yẹn bó ṣe yá tó, àti báwọn náà ṣe ṣiṣẹ́ fún wa tó lórí ọ̀rọ̀ ìlú tá a fi bára wa débi tá a bára wa dé yìí. Ṣùgbọ́n nípa pé Francis kò kí ń sọ ọmọ inú ilé ọba débi pé yóò fi jẹ́ yóò jẹ oyè wọn ní Ẹyìngbọ́n tí ó fi wá mú un mọ́ra tí ó fi wá jẹ́ lọ pẹ̀lú ògo Ọlọ́run. Ọ̀rọ̀ tí Prince Suleiman tí wọ́n jọ sọ pẹ̀lẹ́ tó kù ní aṣíwájú fún wọn fún gbogbo ìdílé wọn tí wọ́n sọ jáde, tí wọ́n jọ record, ọwọ́ mi ti tẹ̀ ẹ́ wà lọ́wọ́ mi. Àwa ti sọ di audio video. Yóò dùn mọ́ mi láti kékeré bá fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kẹfì tẹ́tí gbọ́ n tó ń ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ oyè Igbọ́n, tẹ́ fi mọ̀ wípé Francis ò kí ń ṣe ọba. Ó fẹ́ máa fi tiẹ̀ náà fẹ́ máa gbàbọ̀dé ní láti máa fi bá Ògbómọ̀ṣọ́ jà, láti lè máa fi bá kábíyèsí jà. Ńlójú kọlọ̀rí mọ́ lùdí àpòpọ̀ mọ́rọ̀ tí ó kàn án nípa ọ̀rọ̀ ìmáàmù ṣe ìmáàmù òde pé wọ́n ń pọ̀ wọ́n kálẹ̀ káàkiri àwọn pẹ̀lú rẹ̀ náà jọ lọ sí mọ́ṣáláṣí ká, torí pé ajẹgbodò lọ́rọ̀ rẹ̀ tí wọ́n ní kóra òkìní kan ní mo mọ̀. Nígbà tó bá kó lórí àpèrè yẹn tán, wọ́n bá lè dànù àwọn tí wọ́n kún lọ́wọ́ ibi tí wọ́n bá fẹ́ fojú sí àwọn mọ̀ bẹ́ẹ̀ náà wàá sákò l'Ógbómọ̀ṣọ́ ni a ó rí. Ṣùgbọ́n láti pé ká má fi dára wa láàmú, yóò dùn mọ́ mi tẹ́ bá fi lè pẹ̀lẹ́pẹ̀lẹ́ tẹ ẹ ò lè gbádùn ọ̀rọ̀ yún ní fẹ́ẹ́rẹ́fẹ́. Tẹ́ ẹ bá gbọ́ kanlẹ̀ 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 kó délẹ̀ tán pátápátá, ẹ ò lè gbádùn rẹ̀, torí níbi ìparí ọ̀rọ̀ gan ni òdodo ọ̀rọ̀ nípa Francis tó ti wáyé. Kí Ọlọ́run bá tó bá wa tó ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́. Gbogbo àwọn tó bá sì fẹ́ gbógun ti Ghandi, ọba wa Ghandi Afọlábí Ọláyè Orúmọgẹ́gẹ́ kẹta, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Gbogbo àwọn tó bá fẹ́ gbógun ti wọ́n, Ọlọ́run ọba fúnra rẹ̀ yóò gbógun ti àwọn onítọ̀hún. Gbogbo àwọn tó bá wá ìlọsíwájú fún bàbá wa Ghandi, Ọlọ́run ọba yóò bá wa ṣe ìlọsíwájú fún ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run kò ní padà lẹ́yìn wa. Ká tó gbé ọ̀rọ̀ yẹn sí láti pé kẹ́ ẹ wò ó, à ń fẹ́ lè tún fi rán wa létí pé ká dákun torí Ọlọ́run. Àwa mùsùlùmí, Ọlọ́run ní ba nǹkan wa jẹ́. Èyí tó ti dáná ọ̀rọ̀ wa, Ọlọ́run bá kò ní fọwọ́ bàjẹ́ sí i. Èyí tá à ń ra ọ̀rẹ́ sẹ̀ níwájú Ọlọ́run bá, kọ́lọ́run bá kó dákun kó jọ ọjà rí, kó dójú àánú rẹ̀ bò wá, kó ṣe fún wa. Mọ́jà ná kan tán ká tó rí mi. Mọ́jẹ́ ká mọ ìnira ìlú, mọ́jẹ́ pé ìlú ó jẹ́ ìnira fún wa. Ìjẹ́ ẹ̀mú ìlú wa, mọ́sá ìbá wa ṣe ní rọrùn. Kálukú ló mọ nǹkan tí ń dà láàmú, tí ń sọ sí wòwọ́ Ọlọ́run ọba. Ọlọ́run ọba ò àbíọ́ ni mọ́sá ìgbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa ní gẹ́gẹ́ bí èròǹgbà bá ti ṣe ń fẹ́ ní ti dáadáa, mọ́ fi nira sọ̀rọ̀ wa. Àwọn à ń bẹ̀ wá, ẹ dákun, Ẹ má jẹ́ á gbàgbé Ya Káfí Ya Salam Ya Kọ̀dímù Insani Insani Kọ̀dím 1111 tàbí 313. Tá bá parí rẹ̀, a wá ṣe hasbunallahu wa ni'mal wakil 450 ńlá ṣe sí i, pẹ̀lú àníyàn pé gbogbo àwọn tó wà ní àhámọ́, kọ́nà ọba kó bá wa tú wọn lẹ̀ láyọ̀ àtàláfíà láti pé kí wọ́n wálé. Àwọn tí wọ́n bá sì ṣètò àti lọ́ọ́ rí mú wọn wálé náà, wọn ò ní dojú ìbọn kọra wọn, wọn ò ní kọsẹ̀ tí wọ́n fi ikùn, tí wọ́n fi gún irin àbí fi gún igi tó fi wá dá ẹ̀sán sí wọn lára. Gbogbo wọn náà tí pátápátá, àlàáfíà ara Ọlọ́run bá yóò bá wa ṣe fún wọn. Ọlọ́run bá, ìwọ náà lọ́ba tí ń sọ ẹ̀dá, abẹ́ọ́ ni, mọ́sà bá wa sọ wọn, mọ́sà bá wa tú wọn lẹ̀ ní kíákíá lọ́nà tí ó gbà rọ̀ wá lọ, tí ó gbà tó dùn àwa náà nínú, tí ó sì tún dùn àwọn ìdílé wọn náà nínú. Gbogbo àwọn tọ́lọ̀ ní kí wọ́n pa látàrí kínní, kọ́nà ọba kọ́ mọ́sà bá wa rọ àwọn ìdílé náà. Ẹ dákun, lẹ́ẹ̀kan sí i, Ya Káfí Ya Salam Ya Qadimul Insani Insani Kalqadim 1111 tàbí 313. A wá ṣe hasbunallah wa ni'mal wakil 450 lẹ́yìn rẹ̀. Ọlọ́run mọ́sá ṣe ní àtẹ́wọ́gbà àníyàn tiwa náà, kọ́mọ́sà bá fi dá wa lẹ́jọ́. Àtẹ̀fẹ́ akọni àdìsí ànẹ́bí àkọ́kọ́ náà ti wí pé innamal a'malu binniyat, gbogbo iṣẹ́ pátápátá láti bí èròǹgbà, láti bí àníyàn láti máa fi wọ́n. Ìdájọ́ náà yóò sì máa wá láti ntí èròǹgbà èèyàn bá wà láti pé kó ṣe. Ọlọ́run gbàdúrà wa. Ọ̀rọ̀ Francis lè fẹ́ gbọ́ yìí, kẹ́ wá bá wa sọ. Tó bá jẹ́ pé after ọ̀rọ̀ tẹ́ gbọ́ yìí, tó bá jẹ́ pé ní tòótọ́ Francis ọmọ inú ilé Olúgbọ́n ni àbí kì í ṣe ọmọ ilé Olúgbọ́n, ibi tó wà yẹn wọ́n tọ́ sí àbí ò tọ́ sí, ẹ bá wa sọ sí comment section. Ọlọ́run bá yọ gbàdúrà wa. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ sì bá wa make comment. Ọlọ́run bá gbàdúrà wa. Ọlọ́run bá kò ní fi wálẹ̀ fún yàjẹ́. Wasalaamu alaykum warahmatulahi ta'ala wabarakatuh.
Hello. Ẹ káàárọ̀. Àkóso mi ò ní. Yẹ̀mẹ̀ ní kí n sọ̀rọ̀.
Sẹ́ni tí ń sọ̀rọ̀ náà mẹ́ni tí a fẹ́ bá sọ̀rọ̀.
Ọ̀lẹ́ ọ̀sán sábàyọ̀ ọmọ púpọ̀ ọmọ Fọlá. Kárí o.
Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe. Kí ni mo fẹ́ sọ fún pé Ọlọ́run ṣe? Gbogbo wa lọ́lọ́run ò ṣe wá lákòótọ́ bánu.
Adúpẹ́, adúpẹ́.
Kò dẹ̀ sí dídìrín tí ń játọ́ lẹ́nu nù wa.
Kọ́ Ọlọ́run ọ̀jẹ́, Ọlọ́run ọ̀jẹ́.
Gbogbo wa láti ọ̀rọ̀ sọ.
Adúpẹ́.
Bẹ́ẹ̀ tó já síwájú wa yìí, èsì ọ̀rọ̀ yín á fún yín o, kódà lónìí náà lẹ́rìí.
Ok, ó dáa, ó dáa.
Á fún yín léṣe ọ̀rọ̀ yín. Bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ tó dá tó ibi ẹ parí ẹ̀ sí tí ọ̀wá dá á fi fún yín léṣe ọ̀rọ̀.
Ọ̀dà ọ̀dà.
Àwọn èso Àwọn èso ọmọ Olúgbọ́n sáàkìn, Olúgbọ́n àgbélà Olúgbọ́n sáàkìn yín tẹ́ lọ́ba yín tó fa ná tó fomi tí páànù ilé yín tó wó tán lÓgbómọ̀ṣọ́ tẹ́ rẹ tẹ́ tí ò ọtí ń gba 810 million tí ò fún yín náírà kankan tó ṣe, á fi fún yín léṣe ọ̀rọ̀.
Ọ̀dà, ọ̀dà. Ọ̀dà. Ọ̀dà àbáyá mi.
Gbogbo ayé ọ̀wà gbọ́.
Ọ̀dà.
Bàgbàlagbà ṣe ṣe lágbá ẹ ṣe mágàjì wa, mágàjì ìdílé Àjàyí Òrìṣàfàyọ ní Ọládipúpọ̀ Adùnọlá Òrìṣàfàyọ, kódà ní fọkọ yìí sí ẹ ṣe mágàjì wa o, ẹ ṣe mágàjì wa, nítorí pé àwọn bàbá wa wọn ò ṣerú ẹnìkan rí.
Ọ̀dà. Ọ̀dà, ọ̀dà, Ọ̀dà. Ọ̀dà.
Ẹ kọ̀ pé sọ̀wọ́n ojú yín lọ, ẹ wá gbà kẹ́ni tí èso ọmọlé yín, ọmọ àlè oṣù pàkọ́ ọmọ adarí ìlú yín. Ah, bàbá ẹ̀ sì rówó dáadáa, ẹ tí ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù iṣẹ́ tí àwọn Adùnọlá Pópóọlá ni gbogbo wọn ṣe kalẹ̀, ẹ̀yin nìkan sì fẹ́ bàjẹ́. Ah, ẹ bẹ̀rù Ọlọ́run, ṣe bẹ́ẹ̀ bímọ, ẹ̀yin bímọ, ẹ bímọ, ẹ mọ́ bọ̀ láwọn ọmọ yín jẹ́. Kẹ́ni ọba ní Francis bí àwọn Wálé má tiẹ̀ ń sọrú rẹ̀ tí ẹ torí àtijọ́ àti mú wọn tí wọ́n bá ń sọ sọmọlé Olúgbọ́n ni wọ́n ni ìbọn máa pa kókó ẹ̀sìn ni wọ́n, ìran bàbá wọn ipa kókó ẹ̀sìn f'Òrìṣàfàyọ ni tí wọ́n bẹnu ọmọ Olúgbọ́n ni. Ẹ̀yin tẹ́ wá jọ́ ọmọ Olúgbọ́n, tẹ́ ẹjọ́ máa kọ́ bí ọkùnrin Adùnọlá, ẹ̀yin náà lẹ̀ ń wùwà báyìí. Á sọ tí yín náà mọ́rọ̀, kódà bẹ́ẹ̀ bá ní kí wa máa láyé àwa kíkí yín mọ́, kò sí tẹ́sí fún wa, kò sí kútó àpàgbà tí ò ní bá pọ̀ lórí ẹ̀ mẹ́. Èmi ní mo ṣe wà ẹ̀ lè ṣe kankan fẹ́ mi, ó dá mi lójú dọ́dọ̀. Bó bá yẹ pé tó ògùn ni mo lóògùn jù yín lọ, mo sì lówó, olówó ni mí, tó dá mi lójú.
Èmi pẹ̀lú yín, ìjà ti dé láàrin èmi yín. Ẹ má pè mí mọ́ mi ní pè yín o. Bẹ́ẹ̀ sílẹ̀ fẹ́ talé wa lọ́pọ̀ tẹ ní Francis ìlọba tí yín, ọba tí yín ní kì í sọba àdílé Àjàyí Òrìṣàfàyọ̀. Ọba tí yín, owó ògbógóró tẹ̀ máa náà gbà mẹ́tẹ́ fi ń pè lọ́ba yín, ẹ máa lọ gbà á, ẹ máa wọ̀lá yín, ẹ kú ànísìkú yín, ẹ kú tá ànísìkú yín, ànísìkú yín, ànísìkú yín pẹ̀lú tẹ́ẹ̀dẹ́wò yìí. Èmi mọ̀ sọ bẹ́ẹ̀. Ẹ sì mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nú àwọn ọmọ tẹ́ bí wà lọ́ọ̀mọ mi ni wọ́n, torí ìrìn àjò tí wọ́n rìn, ìrìn àjò bílé Olúgbọ̀n òsè níbàjẹ́ ni. Ilé wó tẹ́lẹ̀gbẹ̀ẹ́ yín, ọba sọmọlé Olúgbọ́n ẹni tó gba 810 million kò ní ya 100 million sọ́tọ̀ pé ọ̀yá ẹ̀ máa tún lé tó fẹ́ wò ìṣe. Bàbá kẹ́sì sùn ká láìláìlọ́lọ́. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, wàláhì ẹ bẹ̀rù Ọlọ́run. Torí ẹ ní bẹ̀rù Ọlọ́run tó, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Gbogbo tẹ wá rò pa ní ṣe láwa ṣe ní Olúgbọ́n, àtúlé Olúgbọ́n ṣe tá kọ́ lọ́ọ̀ṣà ni. Èmi Sùlẹ́mánà ọmọ Sìfáwù tí ń ṣiṣẹ́ ni gbogbo ọlọ́rìí sáfàyọ. Ẹ rí i pé yóò rí bá a ṣe fẹ́ àṣetàràtà. Ẹ wá wọlé tí mo kọ́ lọ́rin ni ilé mẹ́sàn-án ni mo kọ́ sínú lọ́rin, mo kọ́ kan Kaduna, mo kọ́ kan Jọ́sì. Èyí tí a bá lọ wò mẹ́kọ̀ọ́ sásàdánù bí ilé tí mo kọ́, iṣẹ́ ọwọ́ mi ni mo fi kọ́, iṣẹ́ ọwọ́ mi gidi. Ẹ wá náà sọ pé Francis lọ́ba ti yín, nítorí kíni ni Francis fi jọba yín? Ọ̀dà, ṣé ìyá wa lọ́wọ́ bí wọn ni ẹ̀sọ́ o? Ṣé ìyá wa ni bí wọn ni ẹ̀sọ́? Àbí bàbá wa dùn ọlá wọn bí wọn ni ẹ̀sọ́? Tẹ̀bí níran yín ni ẹ wí fún wa, ẹ jẹ́ á gbọ́. Tọ́lá àwọn àmọ́ fáwọn yòókù kan bí wọn bẹ́yìn bá wá lẹ́yìn àtọ̀dọ̀ yín wọ́n ti jáde wá, ẹ̀sọ́ ẹni ó bí. Wàláhì ìyá wa ajé ìgbétajé wọn ò ní gbé lọ́rùn, ajé wọn ò ní gbé lórí ilé Olúgbọ́n, ajé ìyá náà ò ní gbé lórí ilé Olúgbọ́n. Gbogbo tẹ̀sẹ̀ ẹ̀ ní ẹ̀ lè sọ sídìí rẹ̀ ní ilé Olúgbọ́n, tọ́lá ajé ilé Olúgbọ́n ègbé kò sì ní gbé lóko ya wa. Ẹ wá ń pé ẹ̀yin ẹ wá ń kì í. Ẹ lọ rò dáadáa, ẹ lọ sùn kẹ́ wo tẹ́ ṣe kẹ́ tètè apologize sórí àwọn alálẹ̀, ẹ lọ apologize. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àwọn àbúrò mi ò tẹ̀lé yín o. Sunday nìkan tí tẹ̀lé yín, ìtọ́jú èèyàn máa rí òun náà, ojú rẹ̀ ó padà rí, yóò padà jẹ́wọ́ ọmọ tó jẹ́ bọ́ bá padà yá. Ṣé mọ́tò lẹ wá gùn lọ́dọ̀ rẹ̀ ní ìsìn ni àbílẹ̀ lẹ kọ́ lọ́dọ̀ rẹ̀? Èmi ọmọ rírú èdì báyìí rí, èmi ọmọ rí rúùmù lẹ́tẹ̀ mọ̀jọ́ ṣe pẹ̀lú rẹ̀, àbí rúùmù lẹ́wọ́ lẹ bá ṣe yìí? Irú mùlẹ̀ wo lè yí? Aṣíwájú mi, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Bàbá mi pàdímọ̀ tọ́sọ́mọ lẹ́nu, ẹ má jẹ́ n sọ̀rọ̀ tí ọ̀dà sí yìí, káwọn àbúrò mi náà má sọ̀rọ̀ tí ọ̀dà sí mi. Ẹ má jẹ́ n sọ̀rọ̀ tí ọ̀dà sí yín o, ẹ má jẹ́ n sọ̀rọ̀ tí ọ̀dà sí yín o. Àdúrà ní ọlá ló kọ bàbá yín jẹ́, ajé ìtún wa gbé ló kọ màmá jẹ́. Ó kọ méjèèjì, ó kọ tó dáa tó tún sí ẹ̀yin. Ẹ wá fẹ́ bó kọ náà jẹ́, kò ní bàjẹ́ pẹ̀lú ògbọ́ Ọlọ́run. Wàhálà ajé wo ní gbé sọ́wọ́ lọ́wọ́. Ẹ gbọ́, ẹ gbọ́ wìrìwìrì òní náà ní prógrámù, ẹ máa gbọ́ títí àárọ̀ la, ẹ rí lórí Facebook, ẹ gbọ́. Àní gbogbo agbára tí Francis bá ní kọjá mi òun jọ kóbò ń sọ fún pé mo jùlọ Francis ò lówó lọ́wọ́, tó lówó ní ilẹ̀ wa níta, owó ọwọ́ mi lèmi ná. Ẹ̀ẹ̀mọjọ́ tí mo ti ń ṣe business, ẹnìkan ọmọ polówó mi ní Olúgbẹ́, ẹnìkan ọmọ polówó ní mi ní Olúgbẹ́, tí n ti bá business mi, tí n ti bá kí, ẹnìkan ọmọ polówó ni mí, ní tí n bá ní àjò mi kí. Ebó gbé mi lọ Àbújá kí ọ̀jẹ̀ mi ní tálàbùkù kan jọba tó yọ ọwọ́ mi pé òun ó ṣe lọ́la yóò tún kábùkù ni. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ń sọ wọn pé ẹni ajá tó bá lẹ́ni lẹ́yìn ní pọ̀bọ, òun ti dẹni àná, yóò sì dẹni àná kẹ́yìn ní ilé ẹjọ́ náà ni ó ti dẹni àná káàsì joyè wa. Olúgbọ́n sákin yín, ẹ wàá lọ wájú ìlọ iwájú ìlọta ń bì, ẹ lọ Olúgbọ́n sákin yín tẹ́ bá tán. Olúgbọ́n sákin, ọmọ Olúgbọ́n, ọmọ Olúgbọ́n sákin, ẹ rẹ́rìn, ẹ máa rẹ́rìn. Ọ̀dà ọ̀dà àwa kébù yín kékékéké bọ́mọ ṣe ké fún bàbá rẹ̀, akéfún yín kékéké. Ẹ dákun, kí ló fún yín? Ṣébi ọtí ló fọ oògùn sí fún yín ni? Èèyàn mélòó lórí bí tọ́jú ọmọ ọkọ bí yín ti tẹ̀lé? Ẹ̀yin náà ẹ dákọ, ẹ dákọ. Wálé ní ìsìn tẹ mọ̀, tẹ lè búra, tẹ lè fi sàárè òsì sáfàyọ̀ búra sọmọlé Olúgbọ́n ni ọmọ apakókò ẹ̀sìn. Ẹ wá dì kan náà pẹ̀lú irú wọn. Ojú sì ń tì mí fún yín, wàláhì tẹ́lẹ̀. Àwọn ọmọ apakókò ẹ̀sìn, Ẹ̀ ń tẹ̀lé ṣùgá, ẹ̀ ń tẹ̀lé wálé, àwọn táyé wọn ti bàjẹ́. Mo rọkọ̀ fún ṣùgá, mo fún ṣùgá lówó bíi ₦4 million, ó fi bí sùdílé wa náà ni. Táyé rẹ̀ wá bàjẹ́ nísìn, ọkọ̀ dàmọ́ tí ń gùn. A sọ fún yín, àní àròkọ̀ fún yín, a ṣe gbogbo ẹ̀kílẹ̀ ẹjẹ́ àríṣe.
Ọkọ̀ rẹ̀ mọ̀ wá ń ta tí ń gùn.
Ọkọ̀ ń ta abo lọ́wọ́.
Níta lọ́dọ̀ rẹ̀, ìmọ̀ ń bẹ lọ́dọ̀ rẹ̀.
Ẹ ti ẹ̀ lé, ẹ̀yin náà mọ̀ pé mi mọ̀ra fún un. Ah, bàbá yìí, bàbá yìí.
Èmi ṣàṣẹ bá mi kó kéèké ní parẹ̀.
Bàbá yìí, ah, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run.
Mo bẹ̀rù Ọlọ́run.
Ajé wa, ajé wo ní gbé gẹ́gẹ́ bí ó kọ̀ ya wa, ẹ ti àgbákò wa, bàbá gba oyè tán. Àlẹ́ nìyí o, àmọ́ àmọ́ fi pàṣọ, bàbá ti ń fún yín ní nǹkan pé ó yá, ẹ lọ ra mọ́tò báyìí wá fàtíwájú wa, láàmú fi pàtó sọ̀rọ̀ lọ yìí pé nígbà tẹ́ ń tẹ̀lé ẹrú tẹ́ ń tẹ̀lé ṣe ní mọ́tò ńgbà náà.
Ẹ̀rí ọ̀tẹ̀.
Ẹ̀ ń pàánù létí tán. Ah, bàbá, ẹ bẹ̀rù Ọlọ́run. Ọgbà 810 million kọ́mọ lè pé Àfọlábí ọlá rẹ̀ ní jẹ́ o, torókọ àwọn bàbá rẹ̀ ní jẹ́ 20 million ní. Ẹ tó lè ṣe bẹ́ẹ̀ bá tiẹ̀ ń ṣèyàn á ní tí wọ́n ń jẹ́ ń bẹ̀ ni o, àmọ́ ẹ ṣáàjì àgbàntàgbà tán, àwọn náà padà lé ẹ wá ṣèyún. Ọba yọ wá fún yín 5,000 owó tẹ́ẹ̀fì mo sì lọ́mọ tí fún yín lọ́wọ́ lọ́sọ̀ọ̀sẹ̀ tí tó ń sanwó ọtí yín tọ́jọ́ mọ́ mi lára ọmọ yín. Ẹ bẹ̀rù Ọlọ́run ni. Ẹ sáré fẹ́ dojú wa bolẹ̀. Bẹ́ẹ̀ bá duyè tẹ́ ẹ jẹ́ bọ́mọ yín bá joyè, ẹ̀yin náà kẹ́ ẹ jẹ́ ni. Ẹ níbẹ̀rù Ọlọ́run ni. Tí n bá joyè bí mo bẹ̀rù yín dé, ẹ̀yin náà lẹ́jẹ́ ni. Torí tàn tí mo bá láàrin bàbá mi pẹ̀lú yín, èmi ò ní jọ́ bàjẹ́, ẹ̀yin lẹ́ ń bàjẹ́, ẹ̀yin sì ní Ọlọ́run, àmọ̀ fàyín lọ́lọ́run lọ́wọ́ ni. Ẹ̀yin Ọlọ́run. Ntẹ́ bá fẹ́ wí, ẹ wí o, mo ti gbọ́, ẹ wí ntẹ́ wí.
Yóò jù bá ń lọ.
Kò jù bá lọ.
Ẹ gbọ́dọ̀ á tún pàdé.
Yọ̀dà.
Ṣọgbọ́n.
Yọ̀dà.
Ọ̀kadì Suleiman.
Gbogbo àwọn àbúrò mi nífẹ̀ẹ́ jọ yín sùn, Sunday nìkan ní ìníjọ́ gbọ́. Gbogbo wọn ní ìròyìn yín fún tó jọmọ tẹ́ bí. Sunday nìkan títí yín lọ́nà ní ìníjọ́ gbọ́. Òun náà sì.
Ọlọ́run má jẹ́ má máa mú ti Sunday rárá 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 o.
Ó kí ń gbé yín kí ni?
Rárá o.
Ó kí ń gbé yín kí.
Sunday àjọ wa àjọ sí pẹ̀lú rárá o, òbí dípọ̀ ní rárá o. Òbí dípọ̀ dére o rárá o.
Èébú tí mo fẹ́ bú yín ní orí fóònù.
Mú ti Sunday kúrò mbẹ́.
Èébú tí mo fẹ́ bú yín ní orí fóònù. Adùn ọlọ́ọ̀jẹ́, òrìṣàfàyọ̀ jẹ́, gbogbo ọlọ́ọ̀jẹ́. Olúgbòde tẹ lólúgbòde wà lọ́tọ̀. Bàbá lè má mọ̀ tẹ̀kọ́ mọ́ ọmọ. Olúgbòde, ẹ máa gbọ́. Olúgbòde tẹ lọ́wọ́ lọ́tọ̀, agbọ́pẹ́ ẹni kangun márùn-ún ni. Ẹ̀yin ẹsẹ̀ bíi Francis pé kangun wo ni tiẹ̀ mbẹ́ inú márùn-ún. Kẹ́ẹ̀bí ntẹ̀fí ń tẹ̀lé. Kẹ́ wá ní ìkangun márùn-ún tí mo dákọ̀ èèwọ̀ tiẹ̀ mbẹ́. Ìkangun márùn-ún tẹ̀ sì dákọ̀ Olúgbòde tẹ̀ fi wí kẹ́yìn. Ẹ̀ mọ̀ tí jólúgbòde ni. Olúgbòde ló bí Àjàyí. Olúgbòde ló bí Ògúngbadé. Olúgbòde ló.
Ṣé tí Gbèga kọ́kọ́? Ṣé tí Gbèga tẹ́ fi joyè? Ṣé Gbèga tẹ́ fi joyè? Ṣé Gbèga tí Gbèga kọ́ lẹ̀kọ́? Ṣé tí Gbèga kọ́ lẹ̀kọ́?
Ṣé inú ẹ wá máa gbọ́ inú sọ́ríkà wa nìbàdàn níbi tí wèé wà sókò Gbèga wà mí òye wa. Kò sí bẹ́ẹ̀.
Ẹ ńgbà tẹ́ sì fi sẹ́yìn ká fi bọ̀.
Ta ló fi bọ̀?
Ṣé Gbèga sọmọdé Olúgbọ́n ni Gbèga?
Bí ẹ máa gbọ́.
Sọmọdé Olúgbọ́n ni Gbèga?
Ẹ sá ní sùúrù, bóbìnrin bá fọ́
bóbìnrin bá sọmọdé Olúgbọ́n ni Gbèga?
bóbìnrin Ẹ sá máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ebi mo sọ fún gbogbo yín jọ́ kìíní àná.
Bẹ́ẹ̀ bá wá sọ́jọ́ kìíní, bẹ́ẹ̀ bá wá sọ́jọ́ kìíní àná, ẹni tó fà lu ojú kan ya kọjá bíbẹ́, ẹni ọ̀fà kejì ya yẹ́yẹ́, ẹ̀yin ti fà lu ya. Ọlọ́run yóò ṣàánú wa, Ọlọ́run ti ṣàánú wa. Ẹ wo àwọn tí ẹ ju Francis lọ náà ti gba Francis mú, òun náà mọ̀ pé.
Àní lọ́kàn tiẹ̀, àní lọ́kàn tiẹ̀, lọ́kàn tiẹ̀ ni wọ́n ti sọ pé nǹkan ya lọ́kàn tiẹ̀. Ndí ó yí ọmọ ìlú sọ̀rọ̀ mọ́, nítorí yí ọmọ ló sọ̀rọ̀ mọ́. Mo láìkẹ́ ìláìkẹ́ ara ẹ, mo láìkẹ́ láìkẹ́ ara ẹ, láìkẹ́, mo láìkẹ́ gan. Seriously, mo láìkẹ́ gbogbo tó ń sọ, mo kàn ń gbẹ kẹ́ni.
Sẹ́mi ọ̀fẹ́ràn yín. Sẹ́mi ọ̀fẹ́ràn yín.
Èmi ti di pé àfẹ́yìn lè kó fi sọ tó ti yọ nísìn, mo láìkẹ́ kó sì láìkẹ́ ara ẹ.
Ọ̀rọ̀ ara mi ni kí n jà fún, kí n má jà fọ́rọ̀, kí n má jà fọ́rọ̀ àwọn bàbá mi, kí n má jà fọ́rọ̀ àwọn bàbá mi, àbí.
Èmi ò sọ pé má sì mí gbọ́, má sì mí gbọ́.
Ẹ ǹtẹ́ wí ní èyé mi, ǹtẹ́ wí èyé mi ni ẹni láìka ara mi.
Àní mo láìkí ẹ, gbogbo ètò ọ̀hún sọ wọ́n àwọn wo ni wọ́n fàlùyà tẹ́lẹ̀? Ṣé Gbèga Olúgbò tẹ̀lé àmọ́ sọ ọmọdé àfẹ́yẹ̀ ní Gbèga Olúgbò tẹ̀lé? Ṣé bọ̀dádẹ́jọ ó dùn mí pé wọ́n ti kú. Ṣébí 10,000 ṣébí iná gbà lọ́wọ́ rẹ̀ tí a fi fi joyè? Ṣé mo gba kọ́bọ̀?
Ẹ wá ní sùúrù.
Ṣé mo gba kọ́bọ̀ lọ́wọ́ ẹni? Francis tó joyè yìí, ṣé bí àwọn náà wọ́n ta fọ́ọ̀mù fún?
Ẹ ní sùúrù, ẹ jẹ́ sọ, Ẹ jẹ́ n sọ tí mo fẹ́, ẹ má kánjú.
Ẹ bá wọn Mòósè ni ọgbọ́n máa sọ̀rọ̀ sáwọn Mòósè ni.
Ẹ má kánjú, kò ní ìdí kẹ́ ẹ kánjú. Ebe mi mo pè yín, ebe mi mo pè yín, ebe mi mo pè Ẹ ní sùúrù.
sọ̀rọ̀ rẹ̀ mọ́. Má sọ̀rọ̀ ẹ̀ mọ́ o.
Èmi mo pè yín, ẹ̀yin kẹ́ ẹ pè mí. Èmi mo pè yín, èmi mo ń lo káàdì mi. Bára wájú ọba ṣe dáa, kí ló ṣèrò ẹ̀yìn tí ó jẹ́ ọba jẹ́? Bẹ́ẹ̀ bá ní Gbénga, kódà kẹ́ ẹ sọ̀tàn pé Gbénga gan sara alé wa, a tún bèlè ẹni tí wọ́n gbé wá yìí, kò sábúrú ń bẹ. Ẹ̀tọ́ bàbá yín lẹ̀ fẹ́ kó bàjẹ́.
Sẹ́mi ni mo gbé wá, àbẹ́ mi mo ta fọ́ọ̀mù fún?
Nígbà tí èsẹ̀ yìí.
Mo lọ gba fọ́ọ̀mù tèmi ní Ìrẹsà. Ìrẹsà, mo sì kọ̀wé sẹ́ẹ̀dẹ̀ wa wípé ní tí mo fẹ́ ṣe nì. Sẹ́mi mo ń bá wọn ṣèpàdé ni.
Sẹ́mi náà gba fọ́ọ̀mù, ṣé wọn kọ̀wé?
Ẹ wúyọ inú rẹ̀ ó dùn. Dúkìá bàbá ń kálukú bàbá wa jọ ni. Ẹni ọba jámọ́ lọ jámọ́ lọ́wọ́.
Tọ̀.
Nígbà tí wọ́n ti ń tẹ́tẹ́ ṣé báwa la kọ́kọ́ ta kò ní Ìrẹsà?
Bẹ́ẹ̀ni.
Bébí tí ìrẹ náà wà ń bẹ̀. Èmi àti chocolate la ta kò. Nípa àmọ́ rí. Ebi lẹ́yìn gbàdá lọ́nà rẹ́gi. Ṣé ìsàmọ́ rí ni?
Ẹ tọ́ba wa rí bẹ́ẹ̀, ọwọ́ bí tẹ́ ti ń ṣe tí ń dùn èmi.
Challenge tí mo ṣe fún bọ̀dá Jọ́ọ̀nù níjó ní. Bọ̀dá jọ mo ní nígbà táwa ń ta kò ní Ìrẹsà. Níbo lẹ̀yin wà? Ebe yìí náà wà ń bẹ̀. Ẹ̀yin náà ò ṣe dìde lẹ̀kẹ́ ta kò.
Mo fẹ́ kẹ́ ẹ ní sùúrù kínní kan. Ẹ ní sùúrù.
Ọ̀yẹ́ kí ni?
Ọ̀rọ̀ kójọ yéra wa là ń jọ ń padà tún sọ yìí. Àfi tìjà tẹ́gbẹ́ kan nu láàrin bàbá sọmọ. Àní táwọn bá ṣe tí ò dáa, ká tó máa jèrè ọ̀rọ̀ lára wọn, á gba nǹkan wa padà ná. Èyí tí mo fẹ́ kó yé yín nù. Àti Adéyẹ̀lú ni, èmi Adéyẹ̀lú jà tó fi kú ni. Bẹ́ẹ̀ bá ní bẹ́ẹ̀ bá ẹ mò ń pe àwọn àtàkàn fún yín tí ò yẹ kí n máa sọ fún yín, yín máa sọ fún yín. Dẹ̀jọ́ tẹ́ ẹ lọ́lọ́ gbowó, ṣé Dẹ̀jọ́ ń bẹnu ọmọ púpọ̀ ọ̀la ni?
Rárá rárá, mọ́tì mi gbọ́. Àní bọ̀dádẹ́jọ, ìwé yẹn ń bẹ lọ́dọ̀ wọn tí a kọ́ ọkọ̀ ń kálukú sí. Bọ̀dádẹ́jọ sọmọ pé èmi náà kù ní gbọ́dọ̀ kúrọ́ mọ́kù ọ̀run o.
Ṣé ebi Dẹ̀jọ́ Ìlọrin ni?
Bọ̀dá.
Ó kọ̀ owó lẹ́ni wọn kọ́ bẹ́ẹ̀.
Àní gbogbo àwọn tí wọ́n gba 10,000 lọ́wọ́ Gbénga Olúgbọ̀n hotel.
Ok, nígbà náà àbí?
Nígbà tó yọ ọjà fún ọ, wọ́n rú farabalẹ̀ kó gbọ́rọ̀.
Sẹ́yìn gbà.
Èmi kọ́.
Ẹ wá máa gbọ́, ẹ ní sùúrù, ẹ má kánjú. Bẹ́ẹ̀ ṣe gba lèmi Súlèmánà yóò gbà. Àwa jẹ́wọ́ ọmọ ọkọ nu. Ńgbà tá a gbà, bí n bá ń sọ̀tàn, ẹ má pè mo kéré sí i, ntí mo bá lẹ́nu bàbá mi ní sọ. Dẹ̀jọ́ èyí sọmọ pópó ọlá lójó gbowó. Bẹ́ẹ̀ ibi tí ò yẹ yín ní sọ fún yín. Bàbá mi nígbà wọn ní kó wọn wá súpó lòun sá lọ lé yóò ń bàdàn. Kí wọ́n tó dé, Àyẹ̀bádé ti lóyún. Wọ́n sì ní kó wọn dàpọ̀ mọ́ ọmọ tọ́ ni tó yóò bí tó náà fóun. Mo torí ẹ̀ mo fi lọ wọlé pópó ọlá ń gbọ́n. Ntẹ́ fẹ́ gbọ́ láàárọ̀, ìtẹ́ gbọ́ tẹ́lẹ̀ gbọ́. Níjọ́ ọmọ lọ́wọ́ Dẹ̀jọ́ ṣe dìde sí mi ńgbà mo bẹ̀rẹ̀ tán. Kọ́gbọ́ ìyá rẹ̀ ní kò lè jo njọ́ ẹ fẹ́ mú kó wà jọba, ìyá Dẹ̀jọ́ ló ní Dẹ̀jọ́ ò lè jọba. Màmá tó sì bẹ́yìn lọ́mọ, màmá mọ̀ pé Dẹ̀jọ́ ò lè jọba. Màmá sọ ìtàn tó dẹ́ pé dípọ̀ mọ̀ bẹ́ẹ̀ bá
Èmi náà máa ń pa ẹ̀, mo máa ń pa ẹ̀.
Ẹ máa ń pa
Mo máa ń pa rẹ̀. Gbogbo tó ń sọ kò sí tí ó láti ti rétí tó zẹ̀.
Ńgbà tẹ wá máa ń pa rẹ̀, bí Dẹ̀jọ́ bá gbowó, kẹ́yìn tẹ́ ẹjọ́ mọ ọkọ̀ ò gbowó, tèmi ò gbowó, kí ló dé tẹ̀ ń ṣe báyìí?
Máa sọ pé Dẹ̀jọ́ gbowó. Máa gbọ́, ẹ̀ sọ pé Dẹ̀jọ́ gbowó.
Polisi ó kọ àwọn tó gbowó àbí?
Máa gbọ́, mo ní bọ̀dá Dẹ̀jọ́, wọ́n sọ fún mi, wọ́n sọ fún èmi wípé ìgbà tí wọ́n ń gba 10,000, àwọn Sàámú Mòósè wà ń bẹ́ẹ̀ tó ti àwọn sọ fún wọn wípé kí wọ́n jáde kí Fọlábí ọmọ ẹ̀dẹ́ wọ́n joyè. Àwọn wọn takú ńgbà náà àti màmá Yọlá, ó sì padà lọ Yọlá létí. Ó padà pé ọ̀rọ̀ yóò sọ̀rọ̀ orí sẹ́ẹ̀tì. Tọba láyè njọ́ tọba láyè, èmi náà láyè, ìyìn ṣe kankan mọ́. Mo ti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo ti ná tẹ̀mí, mi ì sì gbowó lọ́wọ́ Francis, ìgbà mílíọ̀nù rí, ìgbà 100 rí.
Alágídí Alágídí àgbàlagbà, alágídí àgbàlagbà, Alágídí àgbàlagbà.
Tó ti yọ ní ìsìn. Ìyẹn mú ọmọ mi kejì, ọmọ mi kejì, ọmọ bá ti sọ̀rọ̀. Alágídí.
Alágídí nìyí.
Yọ gba ẹ̀kẹ́ rẹ̀.
Kọ́dà tìbáwù ni ẹ tètè tó bú. Àmọ́ ẹ má bú tìbáwù o.
Ìyá Tìbáwù àyà mi.
Ẹ̀yin ọmọ Sáfayọ̀ tẹ́ ìgbà yìí.
Tẹ́mi náà lọ́ọ̀bà lọ́ngbọ̀n bá yá.
Wọ́n dá lé ìyá mi. Kódà mo máa sọ fún Dípọ̀, n ò lè bú lé ìyá yín o, nítorí pé ilé ìyá gbogbo wa lọ́dà.
Má sọ̀rọ̀ Sunday mọ́ o. Má sọ̀rọ̀ Sunday o.
Ilé bàbá wa Ilé bàbá wa ní ọ̀dà.
Ẹjọ́ wà pẹ̀lú Sunday ni o. Má sọ̀rọ̀ Sunday o.
Ẹbí má sọ ẹ̀nà mi fún ẹ̀nà mi fún ìwọ̀n ìwọ̀n bẹnu ẹgbẹ́ rẹ ni.
Má sọ̀rọ̀ rẹ o. Ẹ má yà kankan o. Ẹ má yà kankan o. Pẹ̀lú Dípọ̀ o.
Tí n lè sọ̀rọ̀ rẹ̀.
Àní ẹ má yà kankan pẹ̀lú dípọ̀. Mo ní ọmọ sọ̀rọ̀ nípa Sunday wípé bọ́yá àbí nǹkan kan pẹ̀lú kọ́ Sunday ò sí lọ́dọ̀ Francis o.
Mọ́mọ́ pé Kí lè fi ń wéra wọn sí?
Mo fi ilẹ̀ búra. Sọmọ inú ojú orí òtafayọ ni mo wà yìí. Tó mọ̀ tó fi ń búra.
Ẹ ti parí.
Kò Sunday ò sí pẹ̀lú rẹ o.
Ọ̀dà, ó ti parí.
Ẹni ó ti Kò sí pẹ̀lú rẹ o.
Ó ti parí. Ó ti parí. Ẹ̀yin nìkan lẹ́wà nú.
Kò sí, mo fi ilẹ̀ búra. Ojú orí ni mo wà yìí o.
Àlè wá jábílálà fún yín ká nà yín ni ọ̀rọ̀ náà láàmú sọ fún yín.
Ọgbọ́n kan yóò bá ya gbogbo yín.
Yọ bàbá tó sẹ̀yìn lé Olúgbòde yọ bá Olúgbòde tó sẹ̀yìn tó bẹ̀yìn ọmọ mẹ́ta tí wọ́n ń joyè yìí yọ bẹ̀ fún bàbá rẹ̀ gan tó tún sẹ̀ ẹ̀yìn.
Àbí ọ̀tẹ̀.
Ẹ̀ ṣe máa bọ́ àwọn ìyá wa, kí làwọn ìyá wa rà ń gbà yín? Àwa ìfún àwọn ìyá wa lájẹjẹ.
Àdídì àtàláfíà.
Àmín.
A kò sinmi òní.
Àwa nìyẹn.
Sinmi aláyọ̀ ni ó jẹ́ o.
Wọn nù.
Kò dùn ìwọ tèmi. Mo fi ilẹ̀ búra, kò sọ.
Ṣe ẹ̀rọ wọn nǹkan tẹ́ ń ṣe tí ń dùn mí, ẹ máa gbọ́. Wàláì, gbogbo kan tẹ́ ń sọ lórí ọ̀rọ̀ sọ̀hún tẹ́ ẹ bá pa ẹ kò ṣe kẹ́ ẹ tó pa. Ẹ jẹ́ n sọ fún nìkan fún yín. Last ọ̀sẹ̀ tó lọ ni wọ́n dájọ́ lẹ̀ pé Olúgbọ́n ló nílẹ̀. Ẹ sára wọn kí nìkan bẹ tẹ́yìn ọmọ tó yé mi sí, àmọ́ àwa ń fi wọ́n kàńtà rẹ̀ agbára wọ ọ̀kọ́kùnrin yìí bí mo ti náwó tó agbára wọ ọ̀ká.
Ariwo tí wàá pọ̀ ń lù. Ariwo pọ̀ ń lù tó ń kálukú òde kí n sùn. Tó rò pé Francis sẹ́mi èmi rẹ̀ ríra ni. Ó fi ilẹ̀ búra kílò tó sún kílò mú mi. Sẹ́mi rẹ̀ wá ríra ni. Wálé lọ́wọ́ bá mi. Kò yọ ní ìsìn nígbà àwọn òkúkú máa kankan tèmi, èmi ò wo Facebook kankan. Kí n tèmi ń bẹ, àfìgbà tí mo débẹ̀ ni mo rí i. Ọ̀rọ̀ yìí sọ bí kò í sọ̀rọ̀ orí
Bàbá, tó bá wá rí báyìí, ẹ̀yin lẹ bá wa. Kí ló dé? Sẹ́mi yín sọ̀tà ni?
Láíláíláí.
Tá à ń sọ̀tà yín, kí ló mú mi sọ̀tà yín? Ẹ sọ̀tà bàbá mi náà, èmi ò lè sọ̀tà Tèmi máa ń sọ kinní kan, ọmọ ò ní bá Ọmọ ò ní bá ìpele Ọmọ ò ní bá ìpele bàbá rẹ̀ kó sì Ọmọ ò ní bá ìpele bàbá rẹ̀ kó sì sọdá o.
Ọlọ́mọdé. Bí ọmọ ṣe sìnkú bàbá. Àgbọ̀ ọmọ ṣe sìnkú bàbá. tèmi náà.
Wàláhí tàláhí, ẹ̀yin pẹ̀lú bàbá mi, ẹ wọra yín gan, mi ò mọ tó wà láàrin yín o. Mi mọ òdodo mo sọ fún yín, ojú rẹ̀ ní máa tì mí tẹ́mi fi lè sọ̀rọ̀ sí yín bọ̀dá. Bàbá ilé ìpolójú rẹ̀ ṣe wò mí, àṣà ọmọ ni mí wàláhí. Ẹ bèrè mi lọ́wọ́ Brazil tí mo kó aṣọ ké èmi ò gbádùn débẹ̀ yẹn, kò lè ṣe nǹkan kan fún mi. Kí ni ó ṣe? Mo sọ fún yín, ₦10 million lọ́nà l'Àbújá lórí mi. Ẹ sọ wàláhì, ìná ₦1 million tí mo fi jáde. Bàbá, gbajúmọ̀ ní mi tí mo mọ̀ yàn, ẹ̀yin lẹ́yìn wò mí báwọn, gbajúmọ̀ gidi ni mí.
You have 1 minute remaining.
Hello.
Mo ti fojú kọ̀ọ̀kan. Ọdún ẹ̀gbọ́n náà sọ iye ọdún tí mo ti fojú kọ̀ tí ẹ bá ti kú ńkọ́?
Ẹ ní kú, ẹ ní kú, ẹ má ro kú síra yín mọ́. Èyí tó padà pè yín, ẹ ní kú, ẹ má ro kú síra yín, ẹ ní kú o. Àjọba yìí lójú yín ni tájọ jójó ìwo nà ìwo pápá amóye yìí jẹ náà á jẹ.
Àmín, àmín, àmín.